So a kí yín lónìí ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí ni bí ó ṣe yẹ ká máa dáhùn nígbà tí wọ́n bá ń kí wa pé ṣàlàáfíà ni àbí ṣé dáadáa ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti mọ́ lára ká máa wí pé àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ sì rèé, a ò lè dúpẹ́ fọlọ́run, kò sí nǹkan tó ṣọlọ́run tá a fi ń dúpẹ́ fún un. Ohun tó yẹ ká máa wí ni pé a fọpẹ́ fún Ọlọ́run tàbí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé bí a bá sọ pé a dúpẹ́ fọlọ́run, kò sí nǹkan tó ṣe Ọlọ́run tá a fi ń bá a dúpẹ́. Àwa là ń fọpẹ́ fún Ọlọ́run àbí à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà, ẹ jẹ́ ayé máa wí pé a dúpẹ́ fọlọ́run. Èyí tá a bá fi máa wí pé a dúpẹ́ fọlọ́run, ẹ jẹ́ á máa wí pé a fọpẹ́ fún Ọlọ́run àbí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ nírú orírú àwọn nǹkan báyìí síwájú sí i, ẹ tẹ̀lé wa lórí Instagram, lórí Facebook, lórí Twitter, lórí YouTube @YorubaClinic, bákan náà lórí TikTok @YorubaClinic. Ẹ má gbàgbé láti fẹ́ràn fídíò yìí kí ẹ sì bá wa.